Ẹkùn yẹn gangan ló ń dógun jà wọ́n. Ìrù ẹkùn yẹn gangan ní wàhálà wọn. Ìrù ẹkùn yẹn ló gborun lójú wọn. Ìrù ẹkùn yẹn ní ò jẹ́ kán ní ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí, afọwọ́fọn náà ni kì í ní ìfọ̀kànbalẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀tá ìrù ẹkùn, ẹ̀ ní nífọ̀kànbalẹ̀ o. Ó ń bẹ lọ́balọ́ba, ó ń bẹ lóyè lóyè. Ẹ má jẹun wá sí Ìbẹ̀jú Lẹ́kì o, ẹ má jẹun wá sí Ìbẹ̀jú Lẹ́kì o. Ẹ gbọ́, ṣé nígbà tí wọ́n máa.
Pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ẹṣin òkòkò jẹ́ kó pẹ́, kí abẹ́rẹ́ kó, kí ìrùkẹ̀rẹ̀ kó di abẹ́rẹ́. Ẹ pẹ́ fún wa, ẹ ní rí dààmú. Mo kí gbogbo àwọn lọ́balọ́ba ní ìlú Ìbẹ̀jú, gbogbo ọba, kò sọ́ba kankan tó kéré, gbogbo ọba pátápátá, gbogbo yín náà kí. Ẹ jọ̀ọ́, nítorí tí a bá ń dárúkọ, kí a máa kó máa fa ìkùnsíkùn, gbogbo ọba pátápátá, torí bí ètò ìyẹn, má bínú, torí Olódùmarè àforí adé bẹ́yìn. Ẹ̀yin kábíyèsí, ẹ jọ̀ọ́, ojúbà orí adé o, ẹ jẹ́ kí bá wa ṣe àrùn orí adé fín. Mo wá ṣe ìbà lórí àwọn bàbá wa, ìyẹn àwọn honourable chairman Ṣẹ̀san Ọlọ́wà Jájà Àkìísà. Ẹ̀ ní rí dààmú, àṣìta àbọ̀ òní báyìí, ẹ̀ ní ra burú. Gbogbo ohun tẹ́ fi ojú ọwọ́ ṣe kò ní bàjẹ́ lójú yín, ẹ̀ ní ra burú, àbúrò ò ní kàn yín o. Mo kí gbogbo ọmọ Ìbẹ̀jú lápapọ̀, látòrí ọmọdé títí dé àgbàlagbà. Mo kí àwọn obìnrin Ìbẹ̀jú, mo kí àwọn tí wọ́n kọ́ fi ọkọ́ ṣálẹ̀ ní ìlú Ìbẹ̀jú, mo ṣe bá wọn níbẹ̀. Mo kí àwọn ọkùnrin tí wọ́n dúró, tí wọ́n jẹ́ kí ìlú Ìbẹ̀jú Lẹ́kì, tí wọ́n jẹ́ kó bàjẹ́. Mo kí gbogbo yín, mo kí gbogbo yín o. Ẹ̀ ní rí dààmú yín bàbá wa, ìdààmú ò ní kàn yín. Ẹ tó bá ní kí ìdààmú kàn yín, ìdààmú á kàn án. Ẹ á ní kí a wá ṣe, mo wá sáré ṣe short video yìí on behalf of OPC ní Ìbẹ̀jú Local Government, ní under our comrade Kazeem Ọláwálé Musiliu, aka Injection. OPC ti ibà lẹ́gbàá Ìbà Gani Abiodun Ige Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o. Yes sir. Ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin honourable wa, mo kí bàbá wa náà, àwọn rẹ̀, Honourable Báyọ̀ Balógun, mo kí yín. Mo kí gbogbo àwọn honourables, mo kí gbogbo mi o, gbogbo ẹ̀yin àgbààgbà Ìbẹ̀jú tí ẹ jẹ́ kí ìlú Ìbẹ̀jú bàjẹ́, gbogbo yín la kí. Ìdààmú ò ní kàn yín, ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní rí ń gbé sọ̀hún bí ó ṣe bí ọmọ. Àwa pè yín sí àkíyèsí ní sà lórí kí wọ́n má dá divide and rules, kí wọ́n má dálẹ̀ ní Ìbẹ̀jú Lẹ́kì. Àti ń rí wọn, wọ́n ti ń wọlé. Àdẹ̀wá pè wá láyé ní kí a ṣe fídíò yìí kí ó bá délé, kó bá dóko. Wọ́n ń gbé ìrù ẹkùn tí wọ́n ní ẹ, wọ́n ń wọ irú ojúlé sójúlé ẹ, wọ́n ń wọ, wọ́n ti iná ń dáwó yaya, wọ́n ń débẹ̀ jù, wọ́n ń wọ one place to another. Amọ́ra wa o, kọ́ má kógun wọ ìlú Ìbẹ̀jú Lẹ́kì o, kọ́ má gbógun wọ ìlú Ìbẹ̀jú Lẹ́kì o. Ọlọ́pàá ò ní dá sí o, ọlọ́pàá dá wa mọ̀ o, amọ́ra wa o, ọlọ́pàá ò ní dá sí o. Kí wọ́n má dá divide and rule sílẹ̀. Wọ́n ti ń kó irú pọ̀ mọ́ ṣàpà, wọ́n ti ń lọ kó àwọn ọmọ ẹgbẹ́ tí ò yẹ kí wọ́n kó wá, tí wọ́n ń kó wọn, tí wọ́n ní ẹ ìwé ẹ̀kún. Irọ́ ni wọ́n ń pa o, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe o. A ò ní fẹ́ kí ẹ̀jẹ̀ ta sílẹ̀ ní ìlú Ìbẹ̀jú Lẹ́kì. Wọ́n mọ ohun tó ń ṣe o. Kí wọ́n máa ní àwọn OPC ní àwọn OPC ní OPC kan o. Òun ni a ṣe tètè jáde tàbí tètè sọ fún yín sà, ẹ̀yin màmá wa, ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin bàbá wa, nítorí ẹ̀ náà ṣe tètè ń jáde, nítorí pé a ti ń rí wọn gbogbo ibi tí wọ́n ń dé. OPC ó ṣe OPC lẹ́gbàá Ìbà Gani Abiodun Ige, à ń ṣe oníjàgídíjàgan o. Ẹnu ẹ̀ mú wá ní Ìbẹ̀jú Lẹ́kì o, a ò fa wàhálà o, bọ̀ kí wọ́n má gbé divide and rules, kí wọ́n má gbé wá. Adára wa mọ̀. Àwọn ọmọ Ìbẹ̀jú Lẹ́kì, wọ́n dára wọn mọ̀ o. Kí wọ́n má gbé àwọn ọmọ àtọ̀hún rìn wá. Ọmọ Ìbẹ̀jú Lẹ́kì tó jẹ́ ọmọ Ìbẹ̀jú Lẹ́kì gidi, wọ́n ń sọ, wọ́n fi àsìkò yìí bẹ gbogbo ẹ̀yin ọba lọ́ba lọ́ba, ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin kí ìlú má bàjẹ́ ní ìlú Ìbẹ̀jú Lẹ́kì. Ìpè kan ti fẹ́ gbé divide and rules, wọ́n ti fẹ́ gbé wọ ìlú Ìbẹ̀jú o. Àmọ́ bí tá à ń tẹ̀ka wá sí o, kí wọ́n má gbé wọlé o, kí wọ́n má dá wàhálà lẹ́ o. Ọlọ́pàá ò ní í dá sí o.
A ò fẹ́ wàhálà nílùú Ìbẹ̀jú o. A ò fẹ́ ìrù ẹkùn o. Wọn ò gbé ìrù ẹkùn, a ò nídìí ìrù ẹkùn o. OPC ló wà ní ìlú Ìbẹ̀jú Lẹ́kì, led by Ìbà Gani Abiodun Ige Adams. Wọ́n ti ń káàkiri, wọ́n ti ń wọlé o. À ń sọ fún wọn o bọ̀ nítorí ẹ̀ la ṣe pé ẹ̀yin kábíyèsí wa. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ṣẹ́rọ̀ṣẹ́rọ̀ máa ní tó máa ń ṣe fún ẹ̀yin náà láyé ní ká ṣe fún yín, ká pè yín, à ń pè yín bàbá wa. Wọ́n dẹ̀ ní kí Olúgòǹbe, wọ́n ní kó tó dìgbà kan la ṣe ń pè yín sà. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ bá wa kìlọ̀ fún wọn. A ò fẹ́ ìrù ẹkùn, ìrù èkété àbí ìrù kíní kan, a ò fẹ́ ní Ìbẹ̀jú Lẹ́kì. We don't want them. We don't have the divide and rules. A ò fẹ́ eléyìí yàtọ̀ sí kọ́ máa sọ di ẹgbẹ́ kan ṣe kíní kan, ọlọ́pàá ò ní í dá sí o. We don't want them. So torí ẹ̀ náà ṣe pé ẹ̀yin bàbá wa, ẹ̀yin all the kábíyèsí, gbogbo àwọn prince ní Ìbẹ̀jú Lẹ́kì lápapọ̀, kò náà ṣe pè yín. Ẹ jọ̀ọ́, ẹ ní rí dààmú o, dààmú ò ní kàn yín o. So náà náà ṣe wá náà ṣe ń sọ fún wọn pé kí wọ́n má gbé divide and rules wá fún Ìbẹ̀jú. Àmọ́ bí a ṣe ń coordinate Ìbẹ̀jú, bí àwọn ọmọ ìlú ṣe ń coordinate ẹ̀, tí wọ́n ṣe ń ṣe tó dẹ̀ ń dùn tó ń lárinrin. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, ẹ̀yin youth abẹ̀yìn, ẹ̀yin náà rí ìjà tí ò bá kàn wá, a kì í dá sí i. Ìjà tí ò kàn wá, kì í dá sí i. Kí wọ́n má gbé divide and rule, kí wọ́n má gbé wá. A ò fẹ́ ìrù ẹkùn ní Ìbẹ̀jú Lẹ́kì títí dé Etí Ọ̀sà, Etí Ọ̀sà, Etí Ọ̀sà West, Etí Ọ̀sà East. A ò fẹ́ òun náà ń sọ, especially ní Ìbẹ̀jú Lẹ́kì, torí a rí wọn tọ́nà tí ń wọ yàrá sí yàrá, tí wọ́n fẹ́ máa kó àwọn ọmọ tí ò yẹ kó máa kó mọ́ra. Ẹ̀yà ò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀, a ò fẹ́ divide and rules. Ẹ má kí ìlú Ìbẹ̀jú bàjẹ́. Ìlú Ìbẹ̀jú dọ́ gbogbo wa. Gbogbo ìlọsíwájú Ìbẹ̀jú ó jẹ wá lógún ni o. So má bẹ́ẹ̀ á máa rọ̀ wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tó ní ìlú Ìbẹ̀jú Lẹ́kì, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin lóyè lóyè, ẹ má gbà wọ́n láyè o. Ẹ má jẹ́ kí wọ́n dàrin wa rú o. Ẹ má jẹ́ kí wọ́n dá wọ́n má fi divide and rules kí wọ́n kó sí wa láàrin o. Ọlọ́pàá ò ní í dá sí o. Àdára wa mọ̀ o. Kọ́ má wá o. Wọ́n ti ń kó àwọn tí ò yẹ kó kó wọlé, wọ́n mọ̀ o. So má bẹ́ẹ̀ á máa rọ̀ wá lẹ́yìn lọ́balọ́ba. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí. Ẹ má gbà wọ́n láàyè o. Ẹ jọ̀ọ́ o. Ìlú Ìbẹ̀jú Lẹ́kì ò ní dàrú o, kò ní bàjẹ́ o. Ìbẹ̀jú Lẹ́kì á máa dùn, kò ní kàn o. Lágbára Olódùmarè, àṣìdàbọ̀ ò ní bà wá o. Àní rí kú ọmọdé o, àní rí kú àgbàlagbà o, àní rí láburú o. Ìlú Ìbẹ̀jú máa máa lọ sókè, á máa dùn, kò ní kàn ní o. Ẹ ṣé púpọ̀.
Ọmọ tó yìí, ẹni ò gbọ́n. Ọmọ tó yìí, ẹni kò gbọ́n, ó ṣàgọ̀ ni. Kí ní ọ̀pọ̀ ọmọ bí ò bá jagọ̀? Ó sọ pé àwọn ọmọ Yorùbá kan wà tó lọ́run bá bá wa ṣe, ó yẹ káwọn ìjọba wa ṣe bá wa kọ́ hospital tá a ti máa fọ brain. Bí ìgbà téèyàn bá mú fóònù ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn tó ń ṣe fóònù pé ẹ jọ̀ọ́, brain ó ti kó virus, táwa flash virus yìí out of the system of that phone. Bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ṣe rí now. Ọ̀pọ̀lọpọ̀ ti kó virus tí wọ́n nílò láti ká flush virus yẹ kúrò. Ọ̀pọ̀lọpọ̀ ti kó virus Gani, ó nídìí láti ká flush virus yẹ kó lára wọn. Ẹ wọ ọ̀rọ̀ tí lè ń sọ nígboro ẹnu ṣe bá ń sọ látijọ́ yìí pé ìrù ẹkùn yẹn ni problem wọn. Ìmọ̀ register ìrù ẹkùn, ẹjọ́, ṣé divide and rule wà lára orúkọ wọn? Alẹ́ ẹ̀ gbádùn, àtẹ̀yìn àtọ̀gá yín ẹ̀ gbádùn. Ó ní àwọn ò fẹ́ àjòjì ní Ìbẹ̀jú Lẹ́kí. Ṣé Gani ọ̀gá yín wá jẹ́ ọmọ Ìbẹ̀jú Lẹ́kí? Ìbéèrè ni o. Ó ṣe àárọ̀ kùtù ọjọ́ ṣọ́ èní ní Wednesday yìí bájà wá Thursday, sorry, Ṣé Gani Adams wá jẹ́ ọmọ Ìbẹ̀jú Lẹ́kì? OPC tó ń dárúkọ yẹ, ṣé Gani lónìí? Mi mọ̀ pọ́nmọ tápà náà títí wá di ọmọ Ìbẹ̀jú Lẹ́kì o. Ẹ gbádùn, ẹ sick, memory card yín ti kó virus tí wọ́n nídìí láti kàn flush it out. Torí ohun táwa fi jáde síta tá a fi ń sọ̀rọ̀ ni wípé OPC ṣe oníjàgídíjàgan. Kí náà mà yín sí tẹ́lẹ̀? Jàgídíjàgàn, jàgàn jàgídí. Ah, Ọlọ́run, ìlara ló ń bá wọn jà. Ìlara, ìlara ẹ̀ náà ni, ìlara ẹ̀ ni ò jẹ́ kẹ́ ẹ mọ tó kàn nínú ayé yín mọ́. Ṣé ẹ̀yin lẹ máa jáde síta pé kí àwọn ọmọ onílùú tí wọ́n fẹ́ dáàbò bò lú wọn, táwọn ò fẹ́ máa rí ọjà jẹ bíi titi yín, lẹ wá ní pé wọn ò gbẹ́dọ̀ dá ẹgbẹ́, wọn ò gbẹ́dọ̀ jọ ìlú ẹkùn? Ẹ́ ìrìn yín sì kẹ̀kẹ́ sì máa lọ bá Jàgàbá l'Àbújá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Torí ibi tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá ti ń lọ lé gbogbo àwọn ọba Èkó ń lọ. Ẹ sì máa lọ bá bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ gbádùn, ẹ gbádùn. Àwọn wo ní dàlúrú? OPC ẹgbẹ́ Gani ni. Àwọn wo ní bàlú jẹ́ o? OPC ẹgbẹ́ Gani ni. Àwọn wo ní ṣe jàgídíjàgan? OPC ẹgbẹ́ Gani ni. Tí ń gbọ́kọ lọ́wọ́ ọlọ́kọ, OPC ẹgbẹ́ Gani ni. Tí ń gbàyà lọ́wọ́ aláya, OPC ẹgbẹ́ Gani ni. Àwọn níyàn straight bullet ń pọmọ ọlọ́mọ, OPC ẹgbẹ́ Gani ni. Àwọn wo ní ń dàlúrú? OPC ẹgbẹ́ Gani ni. Àwọn tí ń bàlú jẹ́ o, OPC ẹgbẹ́ Gani ni. Ẹgbẹ́ kan ò lè lọ fún kan tọwọ́ yín bá mọ́. Oníyọ̀ ò lè ní píkẹ́ alákàrà ọmọ ta. A sọ látijọ́ ìpè orogún ìlara ń bá yín jà, owú ṣe yín. Ẹ ti mọ̀ pé tí ìlú ẹkùn bá ti wọ ìlú Ìbẹ̀jú Lẹ́kì, àlàáfíà dé, ọ̀nà àtijẹ yín dí. Ní gbogbo eléyìí tẹ́ fi ń ṣe, tẹ́ ń ṣe ránran ràn kiri yìí, ẹ má máa sọ pé Ògún ló máa pa mí mọ́, torí ọmọ Ògún ni mí, Ògún yìí pọmọ ẹ̀. Ṣé o gbọ́ mi? Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ onílé kẹ́kùkẹ́kù ọ̀nà ọ̀run. Ó mojú àwọn tó máa pa, àwọn tó ń ba iṣẹ́ tó Olódùmarè ṣe jẹ́ ní ilẹ̀ Yorùbá, àwọn yẹn ló máa pa. We are moving forward, brother mi Lawrence Ọlámilékan. Tí wọ́n bá ń jáde síta, tí wọ́n bá sọ̀rọ̀ ọ̀dẹ́, wọ́n á kó ìpayà sí ọkàn àwọn èèyàn. Àwa mọ̀ pé oníjàgídíjàgan ni wọ́n. Ní ìlú tèmi ti jáde, ní ìlú mi, mi ò lè sọ wípé k'anybody ó má lọ join ẹgbẹ́ tó wù. Who are you to say anybody ò gbẹ́dọ̀ join ẹgbẹ́ tó wù? Nítorí pé ẹ ti mọ̀ wípé ẹgbẹ́ ìrù ẹkùn, ẹgbẹ́ tí ayé ń fẹ́, tí ọ̀run ń fẹ́ ni ẹgbẹ́ ìrù ẹkùn. Ọmọ Yorùbá ti rí i pé opportunity to move forward, to flush enemy out of our land ni. Kí ni ń ṣe yín gan-an, ẹ̀yin ọmọ Gani? Kí ni ń ṣe yín? Ṣẹ́yìn náà ti ń gborí owó oríta ni? Kí ni ń ṣe yín? Ọlọ́pàá ò ní bá yín dá sí, ọlọ́pàá ò ní bá yín dá sí. Ẹ̀yin tọ́lọ́pàá máa kó máa pọ̀, èyí tán máa kó lọ tí ò ní padà wálé nínú yín máa pọ̀. Kí ni ṣe yín? Kí ló dé tí ìlara bayé yín jẹ́ báyìí? Kí ló dé tó jẹ́ pé ẹ̀mí àfẹ̀mí àfẹ̀mí ọ̀gá yín ó ràn yín? Ṣé ẹ̀ tí ìgbóhùn ẹ̀ nígboro ayé ni pé ìrù ẹkùn ti dé tí ò sí ẹnikẹ́ni nínú yín tó lè fàtú?
Tí wọn ò bá ti fa OPC nígbà tẹ́ ẹ hijack lọ́wọ́ àwọn bàbá wa Dr. Frederick Fáṣẹ̀hùn, tí Gani ọ̀gá yín hijack ẹ̀ lọ́wọ́ wọn, tí wọn ò bá ti fà á tu, ẹ̀yin náà ò lè fẹ́gbẹ́ tó bá dìde, ẹ̀ lè fà tú. It is a matter of choice. A rí àwọn kan, mo ní mò ń sọ, a pàdé àwọn kan, wọ́n nígbà táwọn máa búra, àwa aláwa ò fẹ́ OPC o, àfi lọ máa bọ fáì, lọ máa bọ̀ ṣú ẹ, lọ máa bọ̀ pẹ̀lẹ́ bàbá àkúgbẹ̀ ẹ ló búra. Máa pẹ́ padà, máa pẹ́ padà. Ẹ lọ máa bọ ọ̀pẹ̀lẹ̀, gbogbo ohun tẹ́ ẹ̀ ń bọ, ẹ lọ máa bọ kiri. Wọ́n ní rárá o, ẹ ti búra pé ẹ ti búra lọ́dọ̀ Gani. Ìkan nínú wọn wá ní bàbá Èkìtì, nígbà táwọn ń búra, ilẹ̀ Yorùbá làwọn búra fún, pé táwọn bá da ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá kó gbé àwọn mì, kó ṣe wọ́n ṣàkàṣàkà, pé kì í ṣe Gani Adams làwọn búra fún. Kí ló ṣe yín? Ayé yín ń jó àjórẹ̀yìn, ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ayé yín ń jó àjórẹ̀yìn. Kí ló ṣe yín? Ọmọ Yorùbá ń wò yín ní àwòsọkún, ẹ wòra yín ní àwò rẹ́rìn. Kí ló ń ṣe yín? Bẹ́ẹ̀ ṣe ń kọjá lára àwọn ọmọ Yorùbá náà ń síntọ́, náà ń tutọ́, ẹ̀yin wòra yín, inú yín ń dùn, ẹ fi ìbàjẹ́ ṣayọ̀. Ṣé owó yìí náà ni? Kí ni ìlú ẹkùn ṣe fún yín gan, àtẹ̀yìn àtọ̀gá yín? Lára àwọn ọ̀gá yín sọ pé náà o, kò kan àwọn o, kò sí ní tó kàn wọ́n pẹ̀lú ìlú ẹkùn tí wọ́n dá sílẹ̀. Àìbá pé ní ìwọ náà tó sọ pé àìbá pé ní ìlú ajá, kẹ́ ẹ pé ní ìlú òkété, àní ẹ bá wa pè ní ìlú esisi, ó ti dé. Ẹ mọ̀ pé alágbára náà ló máa ń rí esisi pa tẹ́lẹ̀, ẹni kò kàn yín tẹ́lẹ̀ ni. Ó ṣe wá jẹ́ orin ìlú ẹkùn lẹ́wọ́ á fi sẹ́nu tẹ́ ẹ fi ń kọrin káàkiri. Ó ṣe wá jẹ́ ìlú ẹkùn, ìlú ẹkùn lọ́tún, ìlú ẹkùn lósì lẹ́sọdọ́rin tẹ́ ẹ̀ ń kọ káàkiri. Ọwọ́ afọwọ́fọnná yìí nísìmí. Mo kọrin yẹn lánàá, mo ní Fálànà gbọ́ tiẹ̀, tara ẹni lẹ̀ ń gbọ́. Fálànà tí ò bá ti gbọ́ tara ẹ̀, ojú kan ló máa wà bí omi adágún. My brother, go and check the program tó ṣe, kó wá wé èpè tọmọ Yorùbá ń gbé ẹṣẹ́ ń bẹ̀. Àwọn ọmọ Ìbẹ̀jú Lẹ́kì gan tún jáde síta pé ìwọ kọ́ ló máa sọ fún wọn ẹgbẹ́ tí àwọn máa ṣe. Ṣé ẹ fẹ́ kógun já Ìbẹ̀jú Lẹ́kì ni kó tó sọ wípé ọlọ́pàá ò ní bá yín dá sí? Ṣé ẹ rí pé ó ń jọra wọn bọ̀? Mo sọ fún yín, mo ní tó bá pàdé yín lọ́nà, ẹ̀yin ọmọ ìlú ẹkùn, ẹ má bá wọn jà. Ìlara ní bá wọn jà lọ́wọ́lọ́wọ́. Ẹ má bá wọn ṣe ohunkóhun. Ìwà èèyàn ò lè fi èèyàn lẹ̀, torí pé ẹni tó dúró gẹ́gẹ́ bí ọ̀gá wọn abimọ́ wàhálà ni. Ẹni tó dúró gẹ́gẹ́ bí ọ̀gá wọn abi níbi kó máa da nǹkan rú ni. Gbàrà tó ti gbọ́ pé ìlú ẹkùn dé, most especially ọjọ́ tí wọ́n ànáṣẹ pé Aṣíwájú Bọ́lá Ahmed, the president of Federal Republic of Nigeria, ti fòǹtẹ̀lú gbà ni wọ́n ti rọrùn sùn mọ́. Ìgbà yẹn láriwo bẹ̀rẹ̀ sí ń jáde síta. Àwọn ti kọ lẹ́tà, àwọn ti kọ lẹ́tà, àwọn kọ lẹ́tà sí president, àwọn kọ lẹ́tà sí state, àwọn kọ lẹ́tà sí local government, àwọn kọ lẹ́tà sí òfurufú, àwọn tó tún kọ lẹ́ẹ̀kejì, àwọn tó fún wọn ní reminder lẹ́ẹ̀kẹta, nítorí pé wọ́n gbọ́ pé wọ́n ti approve ìlú ẹkùn ẹlẹ́ẹ̀tì lé láti bí ọdún 5. Ẹ rí bá ẹ wá wo ẹni tí ò lé fóṣù 2 tó rí bá ìyẹn gan tó fún yín láti mọ̀ wípé Ọlọ́run ti padà lẹ́yìn yín, àwọn èèyàn gan ti padà lẹ́yìn yín. Wọ́n rí yín gẹ́gẹ́ bí ẹni tí ò wúlò, wọ́n rí yín gẹ́gẹ́ bí ẹni tí ò lè ṣe wọ́n láǹfààní. Wọ́n rí yín pé tí Fúlàní bá tiẹ̀ dé gíra lénìí, ẹ̀yin gẹ́lẹ́ kọ́kọ́ máa kán lugbó. Wọ́n wá rí ẹni tó capable, tí ì ṣe pé ẹnu lásán tọ́mọ ní kálẹ̀ èèyàn ló máa mú experience wá, òun ní experience tó lè gbé kalẹ̀.
Ẹ wá ń pariwo ìrù ẹkùn lénìí. Ẹ̀ ń bínú orí, ẹ̀ ń fi fìlà dé dodo. Ẹ jẹ́ padà kẹ́yìn àtọ̀gá yín lọ tú èrò yín pa. Ẹ lè bí ìrù ẹkùn wò in anywhere in Yorùbá land. Tí ìrù ẹkùn bá fẹ́ dúró sí ló máa dúró síbẹ̀. Tí o gbọ́ mi, ẹ ti mọ̀ pé tí ìrù ẹkùn bá wà ní Ìbẹ̀jú Lẹ́kì, ẹ̀yin OPC tẹ́ ń gbá àwọn ọmọ ìlú onílùú, tẹ́ ń gbowó lọ́wọ́ wọn, tẹ́ ń fowó wọn jẹun, tẹ́ ń fowó wọn ṣe pé gbogbo ẹ̀, ẹ ti mọ̀ wípé ìrù ẹkùn will stop it. Orí ọ̀fẹ́ ò ní wà fún yín mọ́. Lẹ́fi wá ń pariwo káàkiri, "Ẹ stop ìrù ẹkùn o, ẹ stop ìrù ẹkùn o, àwa ò fẹ́ o, a ò fẹ́ divide and rule o." Ẹ gbọ́, ṣé ìrù ẹkùn ló mú divide bọ̀? Ẹ sick, ẹ sick, ẹ̀yin àtọ̀gá yín. Ẹ túbọ̀ lọ jára mọ́ṣẹ́. Ẹ máa lé ìrù ẹkùn ní ẹ̀ ní bá táyà ẹ̀yìn kì í bá tiwájú. Wọ́n jọ máa wúra wọn náà báyìí ni. Táyà ẹ̀yìn kì í bá tiwájú. Ẹ máa lé ní ẹ̀ ní bá. Ìrù ẹkùn tẹ́ ẹ ní pé ìrù ẹkùn o, ìrù ẹkùn o, ẹ ń polongo ìrù ẹkùn ní. Ayé ti mọ̀ yín ní ẹlẹ́gbẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́ ni yín. Ayé mo rẹ́ni tó lè sọ ìrírí 10 tó ti rí látọ̀dọ̀ yín, tó jẹ́ pé ìrírí burúkú ni tí ò dáa rárá rárá. Ayé ti reject yín, ọ̀run gan ti fagilé orúkọ yín torí ẹ̀ gbádùn. Ìgbòho ni o, Ìgbòho ni o, ìlú ẹkùn ni o, ìlú ẹkùn ni o. Ohun tó máa tìpẹ́ yín nìyẹn. Ṣe gbọ́ mi? Ẹ máa bá wa campaign lọ, ẹ máa bá wa polówó lọ, ṣùgbọ́n mo fẹ́ kó o rántí, you are still a young man. Alága tó sọ̀rọ̀ tán, you are still a young man. Ṣé ó dìgbà tí ó jẹ́ pé ìwọ náà bá dé fìlà tó jẹ́ pé etí ló ń gbàdúró kó tó mọ̀ pé inú ogun, inú ìpọ́njú ló wà? Àwọn ọmọ tó ní Ìbẹ̀jú Lẹ́kí gángan ti pè mí lẹ́nìí pé Gani tó wá láti Núpé tó gé OPC bàbá wa Frederick Fasehun, tó gé sí méjì, tó wá dúró sí Ìbẹ̀jú Lẹ́kí, ṣé ọmọ Ìbẹ̀jú Lẹ́kí ni àbí ṣé ọmọ Yorùbá ni? Àbí wàá tó sọ pé Ìbẹ̀jú Lẹ́kí ṣe Yorùbá? Ẹ sick, ẹ sick o, ẹ sick gan-an. Ó dẹ̀ ń yọ yín lẹ́nu. Ìrònú, ìrònú, ìrònú ìkòkò ní ọ̀pájá. Ìrònú Sunday Igboho ló máa ya ọ̀pọ̀lọpọ̀ yín ní wèrè tẹ́ ẹ̀ bá kú. Báwo lọmọdé ṣe ṣe tó yẹ pé òun nìkan ni? Tó bá ṣe báyìí, àwọn èèyàn tẹ̀lé lẹ́yìn. Tó bá ṣe báyìí, àwọn èèyàn lóun ló mọ̀ ṣe. Tó bá ṣe báyìí, àwọn èèyàn ní ó ṣe dáadáa. Tó bá ṣe báyìí, àwọn èèyàn ní kárígò. Tó bá ṣe báyìí, àwọn èèyàn ní bẹbẹ ló ń ṣe. Ó ṣe wá jẹ́ òun nìkan, ó ṣe wá jẹ́ òun nìkan, ó ṣe wá jẹ́ òun nìkan. Ntẹ́ máa rò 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 nìyẹn. Èyí tó bá ń wa mọ́tò lọ nínú yín tá a kó sọ́sà. Inú mi dẹ́ dùn. Ìbẹ̀jú Lẹ́kì yẹ ọ̀sà pọ̀ ńbẹ̀. Omi níwájú, omi lẹ́yìn ni. Èyí tí ò bá sí lọ, tí ò bá sí létí okùn nù yín, á fara ìwà ara ìwọ gbó. Wọ́n máa béèrè lọ́wọ́ àní ẹ gbà mí o, orí Sunday Igboho ló mú mi o, orí Sunday Igboho ló mú mi o. Nítorí pé ẹ ní ọpọlọ. Owó tẹ̀ ń gbà ní ìgboro yẹn, ó ti ó dùn mọ́ yín. A ní kájọ bẹ́ wọgbó, ká lé àwọn tí ń dààmú àwọn èèyàn wa. Bí Èkó ṣe tóbi tó yẹ, population àwọn wèrè yẹn tó wà lẹ́kọ̀ọ́ kì í ṣe kékeré. Ẹ rí yẹrò. Sunday Igboho ní Sunday Igboho níwájú, Sunday Igboho lẹ́yìn. Ọmọ tápà tó fẹ́ gbèkó. Tó bá jẹ́ pé ìgbà tí Èkó sì ń jẹ́ Èkó ni, mo jẹ́rìí àwọn ti tèmi ní 80, ní 80, 70, kò yẹ kán jẹ́ kí òru Gani ó máa gbé lẹ́kọ̀ọ́ pẹ̀lú tó ṣe ní 2023, tó pe gbogbo ẹ̀yin ọ̀sìnwín, ẹ̀yin ọ̀sìnwín, tó pe gbogbo ẹ̀yin akídanidání ọ̀dẹ̀ tí ọmọ tápà ń yàn lé yín lọ́wọ́. Ọmọ tápà ló ń kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa dálé bàbá yín rú, tó ń sọ pé fún yín pé òbí ní ká ẹ̀ tẹ̀lé lọ o. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé àwọn Ìran òbí tó máa ní ibi tójú wọn ràn mọ́ ní ilẹ̀ Yorùbá, Èkó ní number one. Dìde ní ṣe bí dìde ní yín tẹ̀lé lọ, dìde ní yín tẹ̀lé lọ. Wọ́n ń kọ́ yín, wọ́n ń tọ́ yín sọ̀nà bẹ́ẹ̀ ṣe máa wọlé bàbá yín, inú yín dẹ̀ ń dùn. Wọ́n ń kọ́ yín sọ̀nà bẹ́ẹ̀ ṣe máa dalé bàbá yín rú, inú yín dẹ̀ ń dùn. Wọ́n ń tọ́ yín sọ́nà bí ìgbésí ayé yín ọjọ́ ọ̀la ò ṣe ní nítumọ̀. Ogún tó yẹ kẹ́ jẹ́ lè di àwọn ọmọ yín títàpá ó ti gbà lọ́wọ́ yín, tá ti tà dànù fọmọ yín bò. Oyè iye yín ò sí. Bróda mi àpọ̀dà akédanidání, ọmọ 15 Ààrẹ Ọ̀nà Kakanfò Òjó Àríkúyẹrí. Gani yín ò ń ṣọmọ Èkó o. Kẹ́ gbọ́ mi, àwọn ọmọ Ìbẹ̀jú Lẹ́kì tí pè pé ọ̀rọ̀ yín gan ti sú wọn lọ́hùn, pé ẹ wúlò, ẹ wúlò. Èmi ni mo tún wá sọ fún wọn pé ẹ má dá wọn lóhùn, kì í ṣe pé ẹ wúlò. Ẹ̀yin àgbà náà lẹ sọ wípé orílẹ̀-èdè ti ń bàjẹ́, tó lórí ò bá ti wúlò, àwọn tó tẹ̀lé lẹ́yìn ò lè wúlò. Tó lórí ò bá ti ní sense, àwọn ọmọ tó ń tẹ̀lé lẹ́yìn ò lè ní sense, kò lè ní sense. Ṣùgbọ́n ẹ ní sense, ẹjọ́ rírò, ẹjọ́ rírò. Nígbà tá à ń wà, àwọn bàbá wa máa ń gbá wa kò lórí ni pé ọmọ kì í tù, kì í ọmọ kì í rojọ́ púpọ̀. Lọ́dọ̀ wa wa ni ó ti lè ṣújọ́ jù, àwọn mìíràn ní orojọ́ yíyẹ. Àwọn jagunjagun máa ń ní reserve bí Sunday Igboho ṣe ní reserve. Sunday Igboho dẹ̀ máa ń gbọ́ correction. Ìgbà kan làwọn èèyàn sọ pé bàbá, ẹ bá wa bá olóyè sọ̀rọ̀, olóyè ti lè sọ̀rọ̀ jù, bíbínú ẹ ti rí bẹ́ẹ̀ kọ́ ni gbogbo àwọn tó ń bá sọ̀rọ̀ yẹn ṣe rí. Ǹjẹ́ ẹ tún rí kólóyè ò sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Torí wípé ó mo sọ lánàá, mo ní Ìgbòho máa ń gbọ́ ìmọ̀ràn, ó létí ìmọ̀ràn, he always listen to advice. Kì í ṣe agbọ́pà, ààrẹ agbọ́pà tó rò pé òun gbọ́n tán. Àwọn ará Ìbẹ̀jú Lẹ́kọ́ àwa lajú wọn lẹ̀ kẹta kẹ kó ìlú wọn lé ọwọ́ Fúlàní, kẹ kó ìlú wọn lé ọwọ́ bandits, kẹ kó ìlú wọn lé ọwọ́ Miyetti Allah. Ẹ ti ya wèrè. Ìrònú Sunday sẹ́ òun ló máa pa gbogbo yín. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ọmọ Adéyẹmọ ti dé, ó ti dé. Ìwọ tó ń sọ̀rọ̀, tó bá rí ojúlówó àwọn ọmọ Ìbẹ̀jú Lẹ́kí sì wà lè dúró. Àwọn ò fẹ́ divide and rule, àwọn ò fẹ́ divide and rule o. Àwọn ò bọ̀ á bá yín jẹjẹkújẹ tẹ̀ ń jẹ. Bẹ́ẹ̀ ni èmi máa ń là á. Mo ṣe bá gbogbo OPC New Era, mo ṣe bá gbogbo OPC Reform, mo tún ṣe bá OPC bàbá wa Frederick Fáṣẹ̀hùn. Àwọn ojúlówó ọmọ ọkọ nìyẹn tí wọn ò ní wùwà gàbàgebè. Àwọn ojúlówó ọmọ ọkọ nìyẹn tí wọn ò jẹ́ kí agbọ́pa ọmọ tápà kókó brain wọn lọ. Ẹjọ́ àwọn tó ń jáde síta tó ń sọ̀rọ̀ yẹn, ọpọlọ wọn ti kó virus ni o. Ẹjọ́ ẹ̀yin tèkó, bíyá computer village lẹ́ máa kó wọn lọ, kán lọ format ṣé format, kán lọ format brain wọn kó lè padà ṣiṣẹ́ normal. Àti kó àwọn kan lọ sí Fáyọ̀ṣe market lọ́dọ̀ wa níbà yìí. Bẹ́yìn ṣe ní computer village ní Èkó, làwa ní Fáyọ̀ṣe market níbà yìí. Ibẹ̀ láti máa format gbogbo orí burúkú tí Gani kó sí wọn lọ́pọlọ, tí ò jẹ́ káyé wọn ó lọ síwájú, tí ò jẹ́ káyé wọn ó lọ sẹ́yìn, tó ń dúró sójú kan bí omi adágún, tó ń dúró sójú kan bí omi adágún. Ìyẹn náà lánàá, ní àná ni mo rí fídíò yẹn níbi tó ti lọ ń ṣọdún Ifá. Ẹ gbọ́, èmi ò ní pé àbá ṣe ń ṣọdún Ifá ò dáa o, ṣùgbọ́n kì í ṣe orú Gani ló yẹ kẹ́ máa yàn pé ń bẹ̀. Ṣé wọ́n bọ fánlé bàbá ẹ̀ ni? Ẹ ẹ ẹ ọmọ ẹgbẹ́ tó bá lọ join new group, new ẹgbẹ́ tó ṣe jáde síta, kí ló kàn ẹ́? Ìlara ìkóbìkú ọdídẹrẹ́, ìlara, ìlara.
Kí ló kàn ẹ́? Ẹ sick sórí gbogbo yín o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín dẹ̀ mọ̀ pé ẹ sick, ṣùgbọ́n torí pé Gani ti ó ti jẹ́ kí virus ó wọnú brain yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, Gani ti kó brain ẹ̀ lọ. Eérú ní Gani rọ sínú ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Lẹ́fi wá ń ṣiṣẹ́ bí ọ̀pọ̀lọ́ tí kò kọ̀ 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 létí odò. Kútì gbayì, bá mi kí gbogbo lé ọmọ bí wọn nú. General Killer, General Killer, ìjayà fún Gani Adams. Ntọ́ ara tó ń pa yín lọ nìyẹn, ara tó pa yín lọ nìyẹn. Ọ̀gá mi ò, warrior, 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 tó ń pa wọ́n lọ nìyẹn. Ìrònú ìkókò Sunday Ìgbòho ló dẹ̀ máa pa yín, torí òun ò rí titi yín rò, òun ò rí ti yín rò. Ǹgbà tó lọ sí Bàrígà, ẹ̀ṣẹ̀ lọ pàdé ẹ̀ lọ́nà bẹ́ẹ̀ pé kò gbẹ́dọ̀ wá. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ kí Sunday Ìgbòho, ókè, mo support, mo ti wà lẹ́yìn yín. Ẹ má jẹ́ kí Sunday Ìgbòho wá sí Ìbẹ̀jú Lẹ́kì, àbí ṣé mo ìgbà ọ̀nà tẹ́ ẹ máa gbé gbàré tí ààfin ní jẹ́ kí Sunday Ìgbòho wá sí Ìbẹ̀jú Lẹ́kì? Ẹjá tètè gbàbújá lọ lọ́dọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu pé ẹgbẹ́ tí ẹni kí Sunday Ìgbòho dálẹ̀ yẹsà, àwa ò fẹ́ ní Ìbẹ̀jú Lẹ́kì. Tẹ́ bá lọ rí, tẹ́ bá padà wálé, kẹ́ pajá fún mi, màá jẹ́. Ẹ̀yin wèrè, ẹ̀yin olórí burúkú. Àwọn wo ní dàlúrú? Àwọn OPC ẹgbẹ́ Gani ni. Ta ní dàlúrú o? OPC ẹgbẹ́ Gani ni. Àwọn wo ní ń báyé jẹ́? OPC ẹgbẹ́ Gani ni. Tí ń gbàyà lọ́wọ́ aláya, OPC ẹgbẹ́ Gani ni. Tí ń gbọ́kọ lọ́wọ́ ọlọ́kọ, OPC ẹgbẹ́ Gani ni. Àwọn wo ní ń dàlúrú? OPC ẹgbẹ́ Gani ni. Àwọn oníbàyé jẹ́ o? OPC ẹgbẹ́ Gani ni. Àwọn wo ló fẹ́ gba ilé lọ́wọ́ onílé? OPC ẹgbẹ́ Gani ni. Ngangan, OPC ẹgbẹ́ Gani ni. Àwọn wo ní sọmọ dọ̀tá bàbá? OPC ẹgbẹ́ Gani ni. Àwọn wo ní fún àwọn òòṣà ilẹ̀ Yorùbá lè wọ̀ jẹ́? OPC ẹgbẹ́ Gani ni. Àwọn wo ní dàlúrú? OPC ẹgbẹ́ Gani ni. Ẹgbẹ́ wo ló yẹ ká máa sá fún? OPC ẹgbẹ́ Gani ni. Àwọn wo ní ń bayé jẹ́ o? OPC ẹgbẹ́ Gani ni. Àwọn wo ní ń bayé jẹ́? OPC ẹgbẹ́ Gani ni. Enough is enough. We won't tolerate that. Ẹ lè balẹ̀ Yorùbá jẹ́. Àwọn wo ló fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ o? OPC ẹgbẹ́ Gani ni. Àwọn wo la fẹ́ lé padà lọ sí Tápà? OPC ẹgbẹ́ Gani ni. Tí ò bá jẹ́ pé Saheed Òṣùpá tó kó irinṣẹ́ mi tí ò dá padà, ẹ ti dáràn. Wọ́n sọ wípé wọn gbọ́dọ̀ jẹ́ kí ìlú ẹkùn kó wá sí Ìbẹ̀jú Lẹ́kì. Tó bá ti rí wọn ní Ìbẹ̀jú Lẹ́kì, kẹ́ lọ́ọ́ attack wọn. Ẹ gbádùn ni, iṣẹ́ yín ti já, ewé ti sunko mọ́ yín lára. Ẹ gbádùn ni nígbà tẹ́ ẹ láròjinlẹ̀. Mo ti sọ fún yín, the more tẹ́ ẹ bá ti ń go against ìrù ẹkùn, lẹ́ẹ̀mọ̀ rí ìbínú Ọlọ́run. Èpè kọ́, simple arithmetic ní bá Ṣàgbéǹga Adébóyè. The more tẹ́ bá ti ń go against ìrù ẹkùn, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ìrù ẹkùn ní ibi, lẹ́ẹ̀mọ̀ rí ìbínú Olódùmarè. The more tẹ́ bá ti rí Sunday Igboho gẹ́gẹ́ bí headache yín, normally Sunday Igboho gbọ́dọ̀ jẹ́ headache yín, torí ó jura wọn lọ, ó wúwo jura wọn lọ, lẹ́ẹ̀mọ̀ rí ìbínú Ọlọ́run. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ, torí ẹ ti kàbùkù, ẹ ti kàbùkù nílé, ẹ ti kàbùkù lóko, ẹ ti kàbùkù.
Ẹ ti dẹni ẹ̀tẹ́. Sunday Igboho tẹ́ ẹ̀ ń pariwo lọ́tún kò rí títí yín rò. Ìrù ẹkùn tẹ́ ẹ̀ ń pariwo lọ́tún kò rí títí yín rò. Ìrù ẹkùn tí ń tàn bí òòrùn, títọ́ ọmọdé ń fẹ́, tí àgbà ń fẹ́. Ẹjọ́ afẹ́jọ́ ìrù ẹkùn, àwọn tó gba nọ́mbà mi lánàá lánàá, wọ́n á lé ní 50 pé bàbá Èkìtì ẹ̀ẹ́dẹ̀ kìíní ẹ̀ẹ́dẹ̀ sọ fún wa ní sọ fún wa. Mo wá ń kọ nọ́mbà tán máa pè ẹ pé nọ́mbà yìí ẹ ti tí ní Èkìtì ń bíbẹ̀ á ní tí iṣu bá ti jọba kò wúlò mọ́. Ẹ ti jọba, ẹ ti jọba, ẹ ti jọba. OPC Gani, ẹ ti jọba. OPC ẹgbẹ́kẹ́gbẹ́ Gani, ẹ ti jọba. Ẹ̀yin lẹ wá lé ìlú ẹkùn ní ìlú kan. Ẹ̀yin Ìbẹ̀jú Lẹ́kì yẹn, tá a bá wádìí dáadáa, ó ti máa lé iye ọmọ Ìbẹ̀jú Lẹ́kì tẹ́ ti fìbọn pa. Ó ti máa lé iye àwọn ọmọ Ìbẹ̀jú Lẹ́kì tẹ́ ti gbalẹ̀ wọn. Ó ti máa lé iye Ìbẹ̀jú Lẹ́kì tẹ́ ti pa, tẹ́ ti gbọ́kọ ẹ̀, tẹ́ ti gbáyà ẹ̀. Ẹ̀yin táṣọ yìí ẹ̀yin ti fàya nígboro, ẹ̀yin àtọ̀gá yín Gani alábàjọ. Mo rò pé ilé òsì lẹ́kọ̀ọ́ ló fi lọ sáré, ló fi lọ sáré sáré bíi rélùwé lọ́wọ́. Mo ní tó bá jẹ́ pé ìgbà tí Èkó sì ń jẹ́ Èkó ni, wọ́n á ti lẹ́kọ̀ọ́, wọ́n á ti fọ̀rọ̀ sí nídìí lẹ́kọ̀ọ́ pé ìwọ bọ́ mọ́ńkì àwa gbọ́ pa burúkú yẹn dání, ọ̀kadà ẹ̀kún èèyàn. Àwọn dèdèrìn òpó náà dẹ̀ ń tẹ́lẹ̀ lẹ́yìn, wọ́n ṣe bíi pé wọ́n rí èèyàn. A máa ṣe yín nídìí. Irú ẹkùn ọmọ onílé lónìí à ń sọ látijọ́ ẹni kọ́ ọ̀gá yín kó mórí kẹ̀ síta ní ọdún ọkọ́ta tán ṣe tán ní Ìrágbìjí, ṣé Ìrágbìjí kọ́, Arigidi. Ó ń bọ̀, wọ́n rí oríkì tán máa kí oríkì ìlú yẹn náà kì í. Mo ní jẹ́ sọ́njọ́ àná pé ọ̀tọ̀ lóríkì ìlú, ọ̀tọ̀ lóríkì ìdílé tá a ti jáde síta. Ènìyàn yẹn lóríkì ilé bàbá kó mọ́ ní ti ìyá, ènìyàn yẹn ní ti bàbá kó ní ti ìyá, kó mọ́ lóríkì ìlú tó ti jáde síta. Ẹni a bá jẹ́ pé oríkì ìlú tó lóun claim pé òun jẹ́, tí ò lóríkì ilé bàbá, tí ò lórí ti ìyá, ẹ ti mọ̀ pé tápà ló ti wá. Tá bá ní ká máa lé èèyàn kúrò ní ìlú, ìlú ẹkùn ló yẹ kó lé yín, ṣùgbọ́n àní àwa ò ní lé yín. Ìwà yín àti iṣẹ́ ibi tẹ́ ẹ ṣe ní ọ̀lẹ́ yín kò ń lò. Má jẹ́ ní tún gbọ́ pé o ní kí ìlú ẹkùn má sí ń lò kan o, má kàbùkù o. Tí mo pé mi ò tí sọ̀rọ̀, mo kàn ń wọ̀nù ẹni kẹgbẹ́ jẹ bọ́wọ́. A mọ̀ pé inú yín dùn bí wọ́n ṣe ń jí ọmọ Yorùbá gbé. A mọ̀ pé inú dídùn yín ni. It is better kẹpẹ́ nínú yín mọ́. Lọ́wọ́ lọ́wọ́ program tó ṣe, wọ́n ṣe ń gbé ẹ ṣépè náà ń gbé ọmọ ṣépè. Ẹ ní tìjú ni. Ìgbà tó jẹ́ pé Gani ti kó bírè yín lọ, ibi tó bá ti tì yín sílẹ̀ ń tẹ̀lé lọ. Ẹ lólùmọ̀ràn gidi, inú yín dẹ̀ ti jàn, wọ́n ti bò yín lójú, ẹ kàn ń tẹ̀lé lẹ́yìn dọ́dọ́dọ́ ni. Àtẹni tó jẹ́ pé etí ló gba fìlà dúró, àtẹni àgùntàn paṣọ ìṣídà. Ẹ gbádùn. Mo ń sọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sọ wípé ìrù ẹkùn ẹ̀ẹ́bì wo ni ẹ ìrù ẹkùn dàbí àpáta ni. Bẹ́ẹ̀nìyàn bá fi larí mọ́ àpáta, orí ohun tó ló máa fọ́. Tó bá dẹ̀ jẹ́ àpáta ló sílù yàn, onítàn dágbére sáyé nìyẹn. Bẹ́ẹ̀ bá ṣe ń rò lọ́kàn lẹ́ẹ̀ máa wó, ẹ wo tìrantìran ni. Ìṣẹ̀dá àwọn tí Fúlàní ti pa, tí àwọn bòròró yẹn ti pa, àbí gbogbo yín. Ẹ̀yin kò ṣe kò jólúre ṣe, ó gbọ́kọ olúre, ó gbàdá olúre, ó fi kọ́gi. Ẹ lè lé ẹnikẹ́ni ní ìlú kan. Àwọn àgbáyé á máa wò báyìí pé ọ̀rọ̀ dẹ̀ lélẹ́yìí sọ báyìí, ṣé lè gbọ́n, ṣó ní làákàyè ṣá? Má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Yòówù pọ̀ ọ̀gá ẹ̀ là ń bá wí lọ́wọ́. Má ṣe bẹ́ẹ̀ mọ́ o, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Jẹ́ ọmọ rere o, kò dẹ̀ jẹ́ ọlọ́gbọ́n. Má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Tó bá tún ṣe bẹ́ẹ̀ mọ́, ìwà àtọ̀gá ẹ̀ máa kàbùkù. Ṣùgbọ́n mi màá ní kán wá gbé ẹ níbi tó wà yẹ, kán ṣí ẹ nídìí. Ọlọ́pàá wo ló mọ̀ yín? Iṣẹ́ wo lẹ ṣe fọlọ́pàá?
Ṣé ẹ̀ ń bọ́lọ́pàá mólè ni? Ẹ̀yin lẹ̀ ń bọ́lọ́pàá parí ìjà láàrin tọkọ-tìyàwó? Ṣé torí ń tá a fi dá OPC lẹ̀ nìyẹn? Ẹ́ ṣé ń tá a fi dá OPC lẹ̀ nìyẹn? Dídìrín ẹ̀yin tẹ́ join OPC ní ìjẹta, bí ọdún 3 sẹ́yìn, ọdún 5 sẹ́yìn, tẹ́ ẹ jáde síta, tẹ́ ẹ máa pìtàn OPC, ẹ mọ̀ pé ẹ̀ ní làákàyè ni tán fi yín rúgbó. Àìní làákàyè ló ń jẹ ló ń dà yín láàmú. Má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ọ̀gá Gani gan kò lè sọ pé òun fẹ́ pìtàn the genesis of OPC. Ó kàn lórí ọ̀fẹ́ torí pé bàbá rí i pé wọ́n jọ wá láti state kan, pé wọ́n máa bọ̀ wá jẹ́ youth leader. Ó dẹ̀ da bàbá yẹn lágbo sínú síná. Ṣé ẹ rò pé n tó ṣe fún bàbá lára yín náà sì máa ṣe fún ẹ̀yin ọmọ rédèrèdè, ẹ̀yin akúmọ̀mọ́jú dídì?